Ẹ káàbọ̀ padà sórí ètò wa Èjì Òwúrọ̀. Ohun tí à ń sọ lórí ètò lónìí ni ohun tá a ṣe ń láǹfààní tó jẹ́ pé bọ́dún tí ń lọ yìí, ẹ̀yin náà mọ̀, àwọn landlord wọ́n fi kún owó ilé, wọ́n fi kún owó ilé. Ẹlòmíì tiẹ̀ ti gbà, wọ́n ti ó ti gba notice báyìí. Àmọ́ tẹ́ bá wò pé o ti rí ilẹ̀ kan bì kan tó wá ń ṣe díẹ̀ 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 díẹ̀, nígbà tí wọ́n bá tẹ̀ ti roof ilé tán báyìí, ó rí pé o ti já láyà. Àmọ́ nǹkan kan wá wà tí mo wá ń béèrè lọ́wọ́ ustaz nígbà tó wá pé àwọn àǹfààní míì wà tó yẹ káwọn èèyàn tún jẹ yàtọ̀ sí pé wọ́n sanwó díẹ̀díẹ̀, pé ẹ tẹ̀ ń ṣe promo yìí, ẹ wá ní ẹ lọ ronú sí i. Kí ni àwọn àǹfààní?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn àǹfààní tó wà lọ́dọ̀ wa pọ̀ lọ́nìsìn tí yẹn bá ra lọ́dọ̀ wa. Àkọ́kọ́ ni pé ọmọ nílẹ̀ dàmí láàmú kò sí yẹn, àmúra lèmi ò rí lèmi lò kò sí yẹn. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ kí ilé tó dáa fẹ́ kí gbówó wà ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́, àbí pé mo ra lèmi wà rówó kọ, ṣáà tètè gbìyànjú kó rówó san before December yìí. Ẹni mo dẹ́ mo aṣọ pé ẹni bá rówó san before December yìí o, lágbára Ọlọ́run, àti láwọn provision kan fáwọn èèyàn, bíi blọọkì téèyàn fi ń kọ́lé, iyẹ̀pẹ̀, sìmẹ́ǹtì, gíráfù, àwọn ilé wọ̀nyí. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹgbẹ́ wa náà, ọmọ ẹgbẹ́ Ọlọ́run kẹ́ náà. Lọ́dọ̀ wa, tí yẹn bá ra lẹ̀ láàárín àsìkò sí December, tó bá lè gbìyànjú tó sanwó, ẹni bá san cash 250, mo fẹ́ sanwó lẹ́ẹ̀kan.
Èèyàn lè san, kéèyàn san tán lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan, òun ló da jù, òun ló ṣàǹfààní, òun jẹ́ promo tiẹ̀ nìyẹn.
Òun jẹ́ promo, àmọ́ tí
ó fẹ́ san díẹ̀ díẹ̀, yóò san 300,000.
300,000.
Ẹni bá wà lè sanwó rẹ̀ tán láàárín sí December 31 tá a locate ilẹ̀ fún, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ó láwọn asset sáwọn kankan. Lápèjúwe yẹn, ó fẹ́ ra block, ó fẹ́ ra cement, ó fẹ́ ra yẹ̀pẹ̀, ó fẹ́ ra gravel, ó wá ṣe gbogbo tó fi ṣe foundation láti bí akó fi délé ń tẹ̀lé pa ó ti máa ná o, yóò ná mi bíi 250 lápèjúwe. Owó tó wá ní ojú 150 lọ, gbogbo material tí ó rí 250 yẹn á kó fún, tá a sì dẹ́gbà fún wa láàárín oṣù kan, oṣù 2, máa sanwó padà. Ẹ̀ bóyá mo fẹ́ ra blọ́ọ̀kì 1,500 pieces, ó wá rówó blọ́ọ̀kì 750 lápèjúwe, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, irú ẹ̀ ò sí mi kankan wọ́n lọ́dọ̀ tiwa. Tó wá kó blọ́ọ̀kì 750 ilẹ̀, á kó blọ́ọ̀kì 1,500,
tó fẹ́.
Yóò máa san díẹ̀ díẹ̀ láàárín oṣù kan. Tó bá san yẹn tán, ó tún gbà mí láàárín oṣù mélòó, yóò kọ́lé rẹ̀, yóò tán.
Yóò tán.
Ṣàǹfààní wà nílẹ̀, so tètè wá darapọ̀ gba ẹ̀ẹ́dẹ́gbẹ́ ní bó ti dorí ilẹ̀, bó bá dórí ilẹ̀, ṣé ilẹ̀ ọ̀rùlẹ̀ lọ ni. Bó ti ráwà yìí, pẹ̀lú ògo Ọlọ́run, kò sí bẹ̀rù pé wọ́n gbẹ̀mí lọ́wọ́ lọ́hùn ẹ̀yìn nígbàlẹ̀, kò sí ń bẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run, ìwọ sanwó sàkáǹtì, gbìyànjú kó rí pé sanwó kìí sẹ́wọ̀n tó gbẹ̀yìn kó tó parí ọ, èmi aṣọ ẹ̀ pé ọ kọ́lé láyọ̀ tàlàáfíà, ikọ́ rẹ̀ ò ní jẹ́nira fún ẹ, ìgbénu rẹ̀ náà ọ̀dọ́ wọ́n mẹ̀sì rẹ̀, àdúrà ń lọ lóríkórì, àwọn àfa ò dákẹ́ àdúrà.
Pé àwọn nǹkan mìíràn téèyàn máa wò pé ṣé eléyìí yẹn kọ́, ẹlòmíì tó bá fẹ́ lọ gbalé, ṣe pé nígbà tó bá fẹ́ gbalé akọni sanwó ánímù ń padà bọ̀, akọ́kọ́ lọ ráfa ẹ̀ gbé ẹjọ́, mo máa rí ilé kan àbí mo fẹ́ ra ilẹ̀ kan. Bí gbogbo ẹ̀ lọ, ilé ó ṣe pàtàkì, ilé kíkọ́ ó ṣe pàtàkì fún gbogbo wa, nítorí pé àwọn landlord nísìn, ẹ mọ̀ bí wọ́n ti ń ṣe, àmọ́ díẹ̀díẹ̀ náà lèyìn ó máa ṣe. Ìgbẹ́ náà ló ń dìgboro, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbẹ́ ló ń dìgboro. Ibi tí wọ́n ń pè ní Ọ̀pẹ́bí, mímọ̀ ustaz bóyá ẹ mọ̀ Ọ̀pẹ́bí.
Bẹ́ẹ̀ ni, Ìkẹjà.
Ìra mani.
Ìra ni o.
Ìra lọ̀pẹ́bí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹnìkan ló sọ fún mi, ó nígbà tí ó lọ́pẹ́bí yẹn, ó ní bí apalọ̀ kan wà tá àti máa ń lọ ọmọ tí ń bẹ̀ ń gbà yẹn láyé ìgbà yẹn, tẹ́ pé ẹ̀yìn inú rà báyìí, ibẹ̀ làwọn máa ń lọ ṣe gáàsì. Ó ní táwọn èèyàn bá fẹ́ wá ra lẹ̀, ó náà máa mókò báyìí ni wọ́n wá sọ ibi tó kùn yẹn bá láǹdì sí wọn ní sórí ibi pèrègùn yẹn síbi tá a wà yìí. Ibẹ̀ láyé àwọn ogun ò lè débẹ̀. Àmọ́ lónìí, tó máa sọ pé kéèyàn èèyàn ò lè rí lẹ́gàn rà ní Ọ̀pẹ́bí mọ́. Ọ̀pẹ́bí ti di ìlú. Díẹ̀ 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 lèèyàn máa ń bẹ̀rẹ̀ tó fi ń di pé ibì kan. Àti pé Ìmọ̀ta, ó ti pẹ́ tí mo ti lọ bẹ̀, pé mo lọ, mo wọnú ìgboro Mọ̀ta o, àmọ́ ńgbà mo wọ bẹ̀, mo mọ̀ pé ìlú àlàáfíà ni. Mo ti ẹ̀dá ààfin kábíyèsí gangba náà, mọ̀ pé ìlú àlàáfíà náà ni gbogbo ẹ̀. Ó dẹ̀ ṣe èèyàn dẹ̀ lè gbabẹ̀ lọ́jà sí Ẹ̀pẹ́, Ṣàgámù, Ìkòròdú, Ìjẹ̀bú Òde, ọ̀nà Ìbàdàn.
Ó jáde sí Ṣàgámù, ó jáde sí Ẹ̀pẹ́, ó jáde sí Ìjẹ̀bú Òde, Ọ̀nà Ìbàdàn, ó já káàkiri gan. Ẹ̀ ṣe pé lọ́jọ́ iwájú ṣe wá pé bí ṣe pàtí bá dé bọ́sọ̀bù tán, ibi tí wọ́n á rìn wọnú ibi tílẹ̀ wà tí ó ti wá rìn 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 rìn, ilẹ̀ ilé ò rí bẹ́ẹ̀. Kò jìnnà púpọ̀ sí títì, ó ti yé nísìn, kò jìnnà púpọ̀ sí títì. Wá ti bọ́ọ̀lù ojú títì tá a dúró nìyẹn, ìrìn bí ìṣẹ́jú 5 péré ni. Kọlọmọṣẹ́ ìràn wá lọ́wọ́.
Kọlọ́nsá máa ń rẹ̀ eléyìí ẹ̀dẹ̀ ládùúrà ń lọ lọ́wọ́ ń bẹ̀.
Pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí sọ lẹ́ẹ̀kan, gẹ́gẹ́ bí pé Quran chapter 59 verse 17, 57 verse 19, Ọlọ́run ní law anzalna hadhal Qur'anu ala jabalin la ra'aytahu khashi'an mutasaddi'an min khashyatillah wa tilkal amsalu nadribuha linnas la'allahum yatafakkarun.
Ọlọ́run ní Al-Qur'an bó ti wà yẹn, Ọlọ́run ní ìwé kan tí pété bá sọ sórí kò sí òkè ìṣòro náà láyé àbí bùkátà náà láyé, Ọlọ́run bá gbé sórí rẹ̀, yóò sì kí ni, yóò di pẹ̀tẹ́lẹ̀. So lọ́sẹ̀ẹsẹ̀ àwọn àfáà ń bẹ láwọn team yẹ pé a lè pọ̀ ní prayer warrior tó yẹ pé ọ̀sẹ̀ẹsẹ̀, ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ló ń ka odidi Kùránì tó fi ń bẹ lọ́hùn pé tó bá bá a dòwò pọ̀, ìgbésí ayé rẹ̀ máa da, ìjẹ̀mú rẹ̀ yóò dèrò ọ̀nà, ọ̀nà rẹ̀ ó là. Ọlọ́run ní ṣe kí ṣe yàn, ṣùgbọ́n ó láàdúà. Anabi sallallahu alayhi wa sallam ó ní àdúwàwù yanfa'u mimma nadal wa mimma lam yandil ibadallah alaykum bidu'a. Ó ládùúà wúlò púpọ̀ fáwọn ọ̀rẹ́ tó wọ́n bẹ lọ́wọ́ yín. Ó ní ẹ̀fà dùà kẹfì sìkí ọ̀rẹ́. Ó ní bá tó wọ́n á respect oore kan, ogun ò lè fà wá, agbára kan ò lè fà wá. Ó ládùúà ní ẹ fi ṣe kí ni o, kẹfì fà á wá. Ẹ sì pé similar to that, anabi wa Isa alayhi salam, Jésù náà, ẹsẹ̀ kan ní ẹsẹ̀ Bíbélì inú Matthew chapter 21 verse 22, ó ní whatever you request in prayer with faith, you shall definitely receive. Ohunkóhun tí wọ́n bá bẹ̀rẹ̀ nínú àdúrà pẹ̀lú gbàgbọ́ ni wọ́n yóò rí gbà. Ìfún bò mí gan, Matthew 7 verse 7, ó ní wọ́n yóò ó ní wọ́n ó ní kàn ọ̀kùn, a ó ṣì fún ọ. Ó ní béèrè, a ó fi fún ọ. Ó ní wá kiri, ìwọ yóò rí. Ó ní for those that knocked the door, the door was open unto them. Ó lẹ́ni tó kàn kùn, ó lè aṣílẹ̀kùn fún wọn. Ẹni for those that ask it, receive it. Ẹni tó béèrè, ó rí gbà. And those that search it, found it. So ẹni tó wá kiri, ó sì rí. Ìwọ náà, ibi tó ti rí tiẹ̀ ló dé yìí, ẹ má jẹ́ kó fò ẹrù ẹ, oríire tèmi ò ní fò mí rú.
Àmì òun náà ló jẹ́ pé ẹlòmíì yóò bá tí bá ti ń ṣètò ìyá kan jókòó bóyá ó wà lórí bẹ́ẹ̀dá kan máa wò báyìí, ẹ wá wọn lọ kó rí wọn. Mo mọ̀ pé ńgbà tẹ wá, ẹ sọ pé ẹ lọ́fíìsì máa tọgbà.
Bẹ́ẹ̀ ni, a ní ọ́fíìsì ní Àkútè, ọ́fíìsì 12 ní lẹ́gbẹ̀ẹ́ ilé epo NNPC. Ọ́fíìsì wa ẹ̀ ọ̀rí wọ́n ti lé ẹ̀ má bù wà lára ẹ̀ báyìí. Ẹ̀ lágbára ọlọ́sẹ̀ yóò parí, ọlọ́sẹ̀ ṣe bẹ̀ fún wa ni. Ẹ̀ wọ́n bá wà mẹ́ nọ́mbà 12 Arífánlá jọ Arífánlá Àkútè, along Ijoko Road, àbí olú ẹgbẹ́ wa ní Mọ́yáṣí wa gangan ní Idmon Mosque, nọ́mbà 8 Taye Bello Street. A sì lẹ́kẹ̀ẹ́gbẹ́ káàkiri fẹ́ tó bá yẹ pé ẹgbẹ́ yìí náà ó fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ cooperative yìí. Ẹgbẹ́ ẹ̀yin ará Ìbàdàn, Ọlọ́run gbàdúrà yín.
Àmín.
Yóò dọ́dọ̀ yín. Ẹ̀yin ará Àbújá, yóò dọ́dọ̀ yín. Ẹ̀yin ní pè wá dọ́dọ̀ yín, ó ní protocol àti kódà wẹ̀ ẹ̀rá Súlérè náà, ẹ̀ ṣe sùúrù, yóò dọ́dọ̀ yín. Ẹ̀yin ará wa ní sábẹ́yàmọ̀ kòkò, yóò dọ́dọ̀ yín. Wọn àwọn protocol ti wọ̀ ní pé yín tá à ń sọ yìí, àmọ́ náà that is trust. Ṣe kí ẹ bamboo dey chop, ẹ bamboo dey work ní àbí máa ń gbé máa ń sọ.
Monkey dey work, baboon dey chop.
Ọlọ́run já pẹ̀lú ẹ̀. Bákan náà lọ́dọ̀ yín náà, fẹ́ kékeré wá sàdúgbò yín, ẹ kàn sí wa, ẹ kó nọ́mbà tèmi gangan yín sọ fún yín bẹ́ẹ̀ ti lè ṣe dẹ́gbà yín náà, ẹgbẹ́ yìí ó dọ́dọ̀ yín.
Ẹ jẹ́ kí n fún yín láwọn nọ́mbà tí ẹ máa pè sí nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ oríire báyìí wọ́n á kàn dẹ̀ máa wá ní ṣísẹ̀ntẹ̀lé téèyàn òde òní ní mọ̀, àmọ́ má jẹ́ kí eléyìí ó fò yín ru. Nọ́mbà yìí ó tó bíi mẹ́ta tí wọ́n pè ó, mo ní kẹ́ ẹ wá bírò àti pépà. Ẹ tún lè pè 08023142913, 08023142913. Àwọn land committee nǹkan kan, nọ́mbà wọn tẹ́ ẹ lè pè sí ni 08091880101, 08091880101. Àwọn àǹfààní tó wà nínú wípé kẹ́ ẹ darapọ̀ mọ́ Almanat Islamic Cooperative and Investment Society, ẹ fún ọ láwọn àǹfààní mẹ́ta ní ṣókí.
Pẹ̀lú ògo Ọlọ́run, àǹfààní àkọ́kọ́ ni pé kíyàn yáwó kó má san èlé, torí pé èlé, Allahu Akbar, ọlọ́mọdé aṣọ́rí burúkú. Ẹ lọ Deuteronomy 15 verse 7 to 11, Deuteronomy chapter 15 verse 7 to 11, Olúwa negate èlé. Kì í ṣe pé Quran nìkan ló negate ẹ̀. Lọ́tún lọ́wọ́ Quran chapter 3 verse 120, ọlọ́ni la takulu riba àdáàfàn mudọ́hafatan. Tó bá ti ń gbèlé, àlámọ̀rí rẹ̀ ò lè da. So àǹfààní àkọ́kọ́ ni pé kò yáwó kò fi ṣòwò láì sélè, ó sì fọdún kan san. Àǹfààní àkọ́kọ́ nìyẹn. Àǹfààní kejì, ọjọ́ ẹgbẹ́ wa wọn làwọn kan dẹkùn ẹ̀ náà ni pé kí ìgbésí ayé rọrùn náà là ń sọ ilé wà aláwọn oríṣiríṣi investment mi náà tá à ń ṣe lábẹ́lẹ̀ tẹ́ pé kọ́lọ́mà ní fìbùkún sí. Ẹ̀hẹ́n, tí wọ́n jọ ẹgbẹ́ wa, àwọn nǹkan tá à ń sọ yìí òun lásẹ̀tì sí oye tá à ń talẹ̀ fáwọn aráàta nísìn, ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ kan tiẹ̀ rí o, ọmọ ẹgbẹ́ tún ṣìbùjẹ́lé lọ o, àìsàn yẹn lójú afẹ́fẹ́ ń bí. Bó ṣe rí nìyẹn. Sọ bá fẹ́ kẹ́ àǹfààní lọ́dọ̀ sí nàbí sọ lẹ́ǹkan, ẹ pè wá. Èmi gẹ́gẹ́ lèmi nọ́mbà àkọ́kọ́ yẹn 090 yẹn, èmi ni ó pè pé ó fẹ́ ká kíní kó sádùúgbò wa, ẹ yóò dọ́dọ̀ yín. Àbúfẹ́ kílẹ̀ náà pé àbúfẹ́ ra lẹ̀ pamọ́ mi tí fẹ́ lò nísìn, èèwọ̀ pè mí, wọ́n bẹ̀ẹ́ sí kí ọ rẹ̀. Ó fẹ́ gbàwé sí ni, ó fẹ́ ṣe ní tó máa gbà sí tí nǹkan kò ní sí wàhálà látọ̀dọ̀ ìjọba, àbẹ̀ ṣètò rẹ̀. Ẹ̀hẹ́n, bó ti rí nìyẹn.
Ẹ Ṣé o, ẹ ṣé o, adúpẹ́ o, adúpẹ́ o. A máa dágbére ní abala eléyìí. Mo fẹ́ kẹ́ ẹ tètè kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ darapọ̀ mọ́ bí wọ́n ti sọ yìí, nítorí pé kó tó di pé a gbìyànjú wá sórí ètò ká máa wá sọ̀rọ̀ àwọn nǹkan báyìí tó jẹ́ pé nǹkan tó nípọn, kẹ́ fi lè mọ̀ pé àwa náà ti ṣe ìwádìí dáadáa lórí gbogbo eléyìí ni. Ọlọ́run bó máa fún yín ṣe o, Ọlọ́run bó máa fún yín ṣe ilẹ̀ náà inú nílẹ̀ ńlẹ́kí, ẹni ní Dubai, ẹni ní United Arab Emirates, ẹni lọ káàkiri, ẹni lọ káàkiri, ẹni máa fi ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ aráyé lórí. Ẹ ṣé gan o, stars o, àádẹ́ tún máa rí yín bá o, a máa rí yín bá o. Ẹ kẹ́dẹ̀ máa gbàgbé tiwa náà pé ntọ́ náà bá ní kẹ̀sí sọ́dọ̀ tiwa náà, kẹ̀sí sọ́dọ̀ tiwa.
Pẹ̀lú ògùn Ọlọ́run, bẹ́ẹ̀ náà
àbí kọ́ má lèmi náà wà ní pé Jídé, ìwọ ló ń sọ̀rọ̀ ilẹ̀ yẹn náà, mélòó náà ti fún ẹ ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni ó bá lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà ló sọ, Ọlọ́run fún yín lágbára, Ọlọ́run fún yín wá. Àádánù dúró díẹ̀, ètò Èjì Òwúrọ̀ ń tẹ̀ síwájú. Ọ̀dọ́mọdékùnrin kan tó ń kọ fújì tó jẹ́ pé Ọlọ́run gbà fún ní Ìgànmú ní orílẹ̀, àwọn èèyàn máa pè ní omi Ìgànmú. À ń padà bọ̀.